Ẹ̀ á ṣe àwọn ojú iṣẹ́ gangan gan àwọn nǹkan tá a fẹ́ ṣe láti rí wípé ilẹ̀ Ìlúdùn Èkìtì wà secure both now and in the generation and generational to come.
Koiki Media bringing the world closer to your doorstep. Pastor Agboola tí wọ́n jẹ́ general chairman YORNCA
So ìdí nìyí a ṣe fẹ́ ṣiṣẹ́ lórí nǹkan tá à ń produce sí wa.
jákèjádò gbogbo àgbáláyé, àwọn ní ẹ̀rí tí wọ́n ń sọ̀rọ̀ ní ìlú Ìlúdùn tí wọ́n ń sọ̀rọ̀ nípa
Ẹ bá wo bí ń sìn, àwọn kan ti ṣe àti ṣe meeting ṣe kíní kan kábíyèsí.
wọ́n à ń ṣe grassroots awareness nínú program tí wọ́n ní ní ibí báyìí.
This is
Ẹ bá rí wọ́n ti ń sọ̀rọ̀ nípa kìnní bẹ́ẹ̀ yẹn, nípa map tí wọ́n ti ṣe pẹ̀lú ìlú yìí pẹ̀lú Kwara.
item presenting à ń ṣe àgbékalẹ̀ the entire Ìlúdùn Èkìtì now. Èyí ẹ bá mi tọ́nu rẹ̀ díẹ̀ kí kábíyèsí ra ọ̀ rí.
Ìlú tí ẹ̀ ń wò yìí, wọ́n share boundary pẹ̀lú Kwara. Ìlú náà ni ẹ ti ń wò yìí.
Now, èyí kìí tí ì ṣe final ṣì ń gbọ́.
Map náà ni.
That is why gbogbo èèyàn fún un bá sọ̀rọ̀ ń jẹ́ kẹ́ di mímọ̀ fún ọ pé èyí yàtọ̀ sí bóyá àwọn nǹkan tá à ń ṣe tẹ́lẹ̀. Yeah. So ṣe rí lè sìn àpẹẹrẹ ni gbogbo ohun kí yìí wò yìí, gbogbo àdúgbò kéè lójúra lẹ̀ nínú rẹ̀ àti gbogbo oko pátápátá, oko ugbó agbógíjì, ugbó dísàdá, ugbó dísàdá, ugbó Ọ̀ṣun, ugbó kìnìkan, omi Ọ̀ṣun, omi Ògòlò, gbogbo ibi tá a táwọn bàbá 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 ńlá tán ti ṣiṣẹ́ dé, gbogbo ẹ̀ ló wà nínú bíi. So ìkan nínú ìran tí mo rí tí mo rántí, mo rí àwọn ẹ̀yà òyìnbó mẹ́ta kan wá sí ìlú yìí. Yeah, wọ́n wá sí ìlú yìí, wọ́n wá kọ́ èdè Ìlúdùn. Ìyẹn mo ú ó wọ́n wá kọ́. Mo rí ìran yẹn nílé àkọ́bá tẹ́lẹ̀, mo rí kán wá síbẹ̀, ibẹ̀ náà gbà wọlé. Wọ́n wá kọ́ èdè yẹn. Nígbà tán kọ́ èdè yẹn tán, wọ́n gba ìlú yìí mọ́ wa lọ́wọ́. Kò ní wá sí ìmúṣẹ o, but ìran tó lè ṣẹ tó àmì ni, ṣùgbọ́n àwa fi àmì yẹn sójú iṣẹ́, iṣẹ́ yẹn la fẹ́ ṣe.
Once again, Koiki Media bringing the world closer to your doorstep.
Torí àwọn ìlú kan, ìwà àpẹẹrẹ ń ṣe ní báyìí.
Èyí ní on the 25 oṣù kẹsàn-án ọdún year 2024.
Ẹ ti ṣẹlẹ̀ lùlú mìíràn. Kẹjẹ pé ìyẹn mìíràn, àwọn míì wọ́n wọ ìlú yẹn, wọ́n dẹ̀ pa gbogbo aráàlú yẹn.
Program náà ń tẹ̀síwájú níbi tí Pastor Agboola tí wọ́n ti ń fi ọ̀rọ̀ ọgbọ́n ṣe grassroots awareness nínú
Kì í ṣètàn ẹ ti ṣẹlẹ̀ lùlú bíi méjì lọ́dún yìí nílẹ̀ Haúsá.
program tí wọ́n ní ní ìlú Dùn Èkìtì lọ́wọ́lọ́wọ́.
Bóyá ìyẹn kẹ́ ẹ bá kọ́ wọ́sàn sí social media, ọ̀hún rí. So ìyẹn kún sọ, ìyẹn kàn wọ òlu ni, àwọn dẹ̀ bẹ̀rẹ̀ sí ẹ̀ pa án gbùrùrù, àwọn dẹ̀ take over.
Awareness náà lọ lọ́wọ́lọ́wọ́.
Ó ń ṣẹlẹ̀ dáadáa. So ọ̀kẹ́ ṣẹlẹ̀ níbi agbára Ọlọ́run Elédùmarè.
Àmín Jésù. Àmín.
Ṣé dẹ̀ rí gbogbo ènìyàn ọ̀nìyàn ra kéèké Olúwa ìyẹn rí pé Ọlọ́run kẹ́ gba ọkọ̀ jagun. Ìyẹn kéréje èyí náà lẹ́ ají torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ọ̀nìyàn ra kẹ̀ mọ́ wọ̀nyí lọ.
Ọlọ́run á jẹ́ kó wá sí ìmúṣẹ. Bọ̀tí nǹkan tí mo fẹ́ sọ lójú gbogbo ẹ̀yin èèyàn báyìí lọ́wọ́lọ́wọ́ tá a wà yìí, nígbà tó ti yé wa, tó yé àwa olóyè pàápàá, àwọn méjì la sì máa apprehend, la sì máa dìbò fún ètò ìlú yìí. Àní kọ ọjọ́ orí wọn, àní kọ ọmọ ẹni tí wọ́n ń ṣe. Àwọn kánsẹ́lọ̀ méjèèjì tá a sì ní lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ báyìí, àwọn la máa dìbò fún gbogbo ètò. Torí nínú ààfin ńbẹ̀ yẹn, gbogbo àwa olóyè náà ló ń tiraka tá à ń ṣiṣẹ́ bẹ́ẹ̀ ṣe rí wà yìí. Mo ní àwọn kan tí mo dì mú wípé yes, lọ ṣe báyìí, lọ ṣe báyìí, èkejì bó ṣe ṣe 10, olóyè a lè kógún, a lè kọ́gbọ̀n, kó nìkan máa ṣiṣẹ́ 10 ká dẹ̀ káwọn 19 àbí 15 wọn wọ́n máa jẹ́ kí ìrí nǹkan kan ṣe. Bọ̀tẹ́ ń tá a bá rí kó lè gbẹ́rù yẹn náà la máa gbélé lórí. Fún àpèjúwe, bí irú àgbàrá tó bá ní mú ilé, ìwọ náà ló máa dúró báyìí, ìwọ náà ló máa ṣe báyìí, bó ti lọ sáyé tòrò ló lọ sí èṣù rẹ, bó ti lè wúlò fà. Mo fi yẹn ṣàpèjúwe ni. So àwọn méjì yẹn la máa dì mú. Yìnyín ká lè ṣe míì sí. Bẹ́ẹ̀ náà ni pẹ̀lú ọlọ́pàá bó ń lọ ẹ̀rọ ẹ̀ lọ́wọ́, arimu láàárọ̀, arimu lọ́sàn-án, arimu lọ sí gbogbo ibi. Òun náà ló tún ṣe coordinator ilé ìta ṣe lọ́wọ́ yìí.
Èèyàn náà ló dààmú. Gbogbo àwọn nǹkan báyìí àwọn ló lẹ́yìn ju gbogbo ẹ̀ lọ kí n tó dánu dúró lórí ètò yìí. Ká tó ṣe lọ́ọ̀ṣì ẹ̀, màá fẹ́ gbé yín pé mo ti bẹ̀ẹ́ náà nínú ààfin. Kò ní bínú ni o, o lè má rí lò púpọ̀. Ṣùgbọ́n àwọn olóyè ní mo trust ní wọ́n á wá bẹ́ẹ̀ dẹ̀ ṣe wá náà ẹ̀ ní wálé ikú lọ́wọ́. Ọlọ́run á dá àwọn ọmọ yín sí. Bá a ṣe máa rí wọn ní kọ̀ọ̀kan yìí. Ó tàkókò ni, tó bá ti tó àkókò, kò sẹ́ni tó ń lọ́wọ́ bo ògo wọn, kò sẹ́ni tó ń lọ́wọ́ bo ògo òṣùpá. Tó bá ti tó àkókò, wọ́n á yẹra bí ọgbọ́n ni. Nítorí náà bó ṣe jáde yìí, ẹ jẹ́ ká ìjọba wọ̀ tì í fún àǹfààní ara wa. Wọ́n ti wá sọ fáwọn olóyè àní purọ́ tàn yín. Màá tiẹ̀ dárúkọ. Wọ́n láwọn ìfẹ́ pàápàá ti ń gbalẹ̀ wa. Òun gan dídé tó dé ní nǹkan tó ń kọ́kọ́ gbọ́ nìyẹn. Àwọn ìfẹ́rẹ́ kì í ṣe ìfẹ́rẹ́ nìkan. Ìwòye àná àgbàná wà nínú igi, lágbára Ọlọ́run kò ní rógun ẹjọ́. Nítorí ìlú yìí ni ó wà ní lánàá for almost 1.5 hours.
Àbí 3 hours.
Oh, may God bless you. Lórí àwọn òṣì, àwọn ìlú, wọ́n ti bà gbogbo bẹ̀ jẹ́. Ǹjẹ́ tá a bá ní àwọn ọ̀dọ́, a ti fẹ̀ kan sọ láàárín wa. Ńṣe ló yẹ kí gbogbo wa ká sí wíì. Ká ní àwọn lọ dáko àgbàdo síbí àbí kíní kan kó ní kálukú yín jẹ ká dẹ̀ bójútó lóòótọ́. Ìgbà náà tó lè sá. Ṣùgbọ́n àwọn
Ayé ni èmi tó ń wé ọmọ aṣòro fà àbí so they don't bí òótọ́ gan jáde lẹ́nu wa, irọ́ tó dáa lọ fẹ́ ìyẹn lọ láì láti. So there are so many things táwọn ọ̀dọ́ lè benefit tábà fàdúrà tì wọ́n. Mò ń sọ̀kan lọ́wọ́lọ́wọ́ báyìí pé potentiality tí sport ní ní ìlú dùn. Wọ́n á dé adó, wọ́n á máa ṣáì, wọ́n á sọ pé, "Ah, ṣe bó kó náà tiwa." Bí mo ṣe kéré mọ́ nígbà tán dá Èkìtì sílẹ̀, èmi ni mo kó sport contingent Èkìtì Ìleje méje, mo kó lọ sádó. Mo na Adó, Adó local government. Gbàyà àti ọmọ oṣù 7, Ìleje méje ò tí ì kọjá oṣù 7. Kábíyèsí, ẹ̀yin lẹ dáwó fún wa ńgbà yẹn. Tí mo dẹ̀ sọ fún yín pé ẹ fi bọ́ọ̀lù lẹ̀ fẹ́mi nìkan. Others, ẹ jẹ́ ká àti lè participate níbẹ̀. Ṣùgbọ́n nísìnyí gbogbo ìṣípayá tọ́lọ́run fi hàn mí. Ẹlòmíà kúrò níbí àádádó adẹ̀ mẹ́rin tó wà ládó wa máa sọ pé bolo tiwa máa ní Ìleje méje nìkan. Ṣùgbọ́n iye wọn ò ṣe. So àdúrà la ní láti. Now àwọn inauguration tẹ fẹ́ ṣe kò tó rọ̀ yìí. Nínú ọ̀rọ̀ Ọlọ́run, àwọn tẹ́ bá máa fi sípò, ó jẹ́ àwọn tí àwọn ènìyàn lè bá òṣèlú. If you put anybody in position tó dẹ̀ jẹ́ pé ẹni náà mọ̀ yín mú sí ni.
Ọlọ́run lílé wa sáyé. Irú ohun tó ń ṣẹlẹ̀ yìí, ipa tó bá tẹ̀ já sí kò strange sí èmi. Reason mi ní kò strange sí mi pé I belong to the group níjẹ̀bú-Òde. Mo ń ṣe ọmọ ẹgbẹ́ lọ́hùn níjẹ̀bú-Òde. Mo dẹ̀ ní káàdì sí Ọ̀yọ́ State torí pé ọmọ mi wà nìbàdàn. Wọ́n analyse kìíní kan lẹ́ẹ̀kan. Àlejò wọ̀lú, ó gbàgbọ́ lọ́wọ́ ọmọ onílùú. Kábíyèsí, lásìkò tìyín nígbà tí a bá celebrate 100 years ní abẹ́ ní belief, kábíyèsí. Àtìlẹ́yìn ìlú ò ní dàrú.
Àmín, àṣẹ Èdùà.
Àwọn kan ló wọlé Kóńgò lọ́ngbà yẹn tẹ́lẹ̀ gba òdì ó kọ̀ǹtì fún wọn lọ́wọ́.
Mo di fóònù mú ní pé kí n lè béèrè, kí n lè fún ní èsì. Mo dẹ̀ wá rí pé ẹ fún ní èsì kan. Ẹ jọ̀ọ́, kí ni ṣe lè bá wa dáhùn question yẹn, sà?
Ẹ kì í ṣe ọ̀rọ̀ olóṣèlú lélẹ̀ bí ó ṣe ọ̀rọ̀ ààbò ara ẹni àti èèyàn wípé mo jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá pàtàkì láì mú ọ̀rọ̀ pé bóyá PDP ni mí tàbí APC ni mí tàbí APP ni mí tàbí Labour ni mí.
Pẹ̀lú ibi tí ọ̀rọ̀ Nàìjíríà ti dé nsìn, ṣé kò tilẹ̀ ti tó gan láti pé káwa gan fúnra wa ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè?
Gẹ́gẹ́ bó ṣe sọ lẹ́ẹ̀kan pé nǹkan ní mí lára àwọn tó ń pariwo Yorùbá Nation, nǹkan wọn ni mí. Mo dẹ̀ ní right up rẹpẹtẹ lórí ẹ̀, even to bàbá Professor Akintoye, ó tó bẹ́ẹ̀, torí pé tójú wa rí nílẹ̀ wa yìí, ó yẹ ká sọ pé a ò ṣe mọ́. Unholy marriage yìí, ó yẹ ká break ẹ̀.
Ẹ ṣé gan ni sà. Ní ìgbà tí ẹ̀ ń sọ nínú ọ̀rọ̀ yín lẹ́ẹ̀kan, ẹ má ní ìbéèrè mi pọ̀ jù. Ẹ ní ẹ wà pẹ̀lú Ogun State chapter, ẹ ní ẹ tún wà, ẹ ní ọmọ yín kan tó wà pẹ̀lú Ọ̀yọ́ State. Ẹ ńgbà tí ẹ dẹ̀ wà pẹ̀lú àwọn ibẹ̀ yẹn, ṣé a lè rí ipa ọ̀rọ̀ ìkéde ìyìnrere Yorùbá ẹ̀ ní inú ìlú yín tí ń ṣe ìlú dùn bíbá ẹ̀ sà láti ẹnu yín sà?
Ẹ ṣeun. Ọmọ bíbí mi ó wà pẹ̀lú wọn lẹ́kìtì State tí wọ́n mọ̀ dáradára. Ọmọ bíbí mi, my first son, ó wà pẹ̀lú wọn nílùú Túndé Adéyẹmí, ara wọn ni. Àní ìlú bí náà tẹ̀ ń para wa sọ pé ká jàjàgbara is the best thing, kí Yorùbá dúró, kí Ìgbò lọ sáyé tiẹ̀. À ń pariwo ẹ̀ láwọn títí àwọn èèyàn wa dáadáa pé we don't want bloody revolution, but àfẹ́ olókùn kò gba àkókò ibi tiẹ̀ lọ, à ń sọ̀tà lára wa.
Ẹ ṣé gan ni sà. Lẹ́ẹ̀kan sí, ẹ bá wa gba gbogbo ọmọ ìlú dùn àtàwọn tó ti béèrè question lẹ́ẹ̀kan pé ìlú àwa ajìjàgbara a kì í ṣe àdàlúrú, torí ó ẹnìyẹn fẹ́ máa fi wá compare àwọn ẹ̀yà tó kù. Àwa kẹ́ bá wọn wá analyse fún wọn pé ẹ̀yà tiwa yàtọ̀.
Àwọn tá à ń sọ fún àwọn èèyàn wa náà ni pé eléyìí kì í ṣe ọ̀rọ̀ pé àjàjàgbara, ṣùgbọ́n láti lè fi hàn pé ìkan ni wá nílẹ̀ Yorùbá tí ó mú ọ̀rọ̀ ẹlẹ́sìn tàbí ẹlẹ́yàmẹ̀yà wá ní gẹ́gẹ́ bí ìlú àti gẹ́gẹ́ bí ọmọ Odùduwà.
Ẹ ṣé gan ni sà. Koiki Media bring the world closer to your doorstep. Today be the 25 of September, year 2024. À ń tẹ̀síwájú nígbà tí a máa fọ̀rọ̀ wá àwọn èèyàn wa lẹ́nu. Bàbá wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ orúkọ yín lẹ́ẹ̀kan sí sà.
Olóyè gíga Fáyọ̀sí Adéyẹmí, Àgbàdo ti ìlú Èkìtì.
Yeah, orúkọ mi ni Pastor Iyo Agboola, aka Imagine. Ẹ ṣé.
Ẹ ṣé gan ni sà. Gẹ́gẹ́ bí ètò tó ń lọ látẹ̀kàn, ṣé ẹ lè sọ fún gbogbo àwọn tó ń wò yín jákèjádò gbogbo àgbáláyé ìdí pàtàkì tí a fi wà níbí lénìí?
Ìdí tá a ṣe wà níbí ni wípé àwọn ṣe ìfilọ́lẹ̀ IPEM movement. IPEM yẹn túmọ̀ sí Indigenous People of Ìlúdùn Èkìtì Land. So that is the Indigenous People of Ìlúdùn Èkìtì Land. The abbreviation is IPEM. So we call it IPEM movement. And the purpose of it is for the securing and protection of life and property of the entire Ìlúdùn Èkìtì land, both now generation and the generation to come.
Ẹ ṣé gan ni. Ṣé ohun tí ẹ̀ ń sọ fún wa ni wípé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá Awólọ́wọ̀ bó ṣe sọ pé tó bá tó àkókò pé àwa la máa gbára wa lẹ̀, pé ohun tí ẹ wá ń wá sí ìlú yìí ni pé ká lè defend ara wa nígbàkigbà tí ohunkóhun tó bá wù kí ìbá fẹ́ ṣẹlẹ̀, ká lè defend ara wa? Ṣé nǹkan tí ó túmọ̀ sí nìyẹn, àbí ó tún ní bẹ́ẹ̀ ṣe tún gbé kalẹ̀ tó tún yàtọ̀ sí ìbéèrè tí mo béèrè sà?
In fact, you just mentioned Awolowo now, and for the first time in history I've been hearing, lénìí mọ́jú, before man and God, I dreamt seeing that man. Mọ́jú èyí. I just use it to buttress you mentioning his name in this interview. And to the glory of God, my own biological mother, who have now late, lived with Chief Obafemi Awolowo. Wọ́n ṣiṣẹ́ ní ọ̀dọ̀ wọn. But that apart, just to buttress, exactly, is for the defense of ourselves, of our land. That's why mo fi nǹkan kan wọ̀n wọ́n nínú sketch example pé we are going to have what we call IPEM Defence Force. Yeah, it is our inalienable right to defend us. And nínú ọ̀rọ̀.